وأسوتنا وقرة أعيننا محمد وعلى آله وصحبه والتابعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، أفقف الله رب العالمين tó fún wa láǹfààní láti wà lórí afẹ́fẹ́ ń dédé àkókò yìí. Gbogbo èròǹgbà wa láti ṣèjókòó yìí pẹ̀lú bí àyè ṣe fún tó, kí Ọlọ́run wa kọjọ kọ́dọ̀ kan kó ṣe ní ìrọ̀rùn fún wa, kó sì ṣe ní àtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀. Abẹ́lọ́run ọba kọjọ kọ́dá kọ́kọ́ má jẹ́ kí aṣ-ṣaitan kó gbẹnu wa sọ̀rọ̀. Àwọn masáìl kan ní afẹ́ yẹ̀ nànà pẹ̀lú pé ọ̀pọ̀lọpọ̀ rò pé ó ti yẹ kí a sọ̀rọ̀. Ní ìgbà míì, àwọn masáìl kan bẹ tó ṣe pé a ti gbọ́ gbọ́ gbọ́, kódà bóyá nínú àwọn tá à ń gbọ́ míì tá àjọ máa kéwú, tí wọ́n bá ní á ṣàlàyé rẹ̀, á fẹ́ lè ṣàlàyé rẹ̀ ju àwọn ọmọ kéwú lọ nípa pé a ti gbọ́ gbọ́. Eléyìí ló fà tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ àwọn irú àwọn masáìlì wọ̀nyẹn, èmi ò fi bẹ́ẹ̀ lákàsí fún un. Nínú rẹ̀ náà ni mas'ala à ń jẹ òkú, à ń jẹun nílé olókùú, àbá ń péjọ nílé olókùú, àbá ń ṣèjọ́ mẹ́ta, à ń ṣèjọ́ keje, à ń ṣèjọ́ ìjọ́ kẹjọ lásìpé ni, à ń ṣe ogójì ọjọ́, à ń jókòó àdúà, àtàdúà gátà máa ṣe fókùú bò ní gbogbo ẹ̀. Kí ni ojú wo ni ṣẹ̀ríà fi wò, àbí kí lágbèékalẹ̀ rẹ̀ nínú ṣẹ̀ríà al-Islam? Alákọ̀ọ́kọ́ náà ni pé ká mọ̀ pé gbogbo ntọ́rọ̀ mọ́rọ̀ ẹ̀sìn wa, ntọ́rọ̀ mọ́rọ̀ ẹ̀sìn tó fi jẹ́ pé ẹ̀sìn la pè nǹkan yìí, gbogbo ẹ̀ kìí ṣe tí akẹ́lẹ́ fi làákàyè wa gbé kalẹ̀. Torí náà ìsẹ̀mí wa nínú kó jẹ́ pé ẹ̀sìn ni, ká pè nǹkan ní ẹ̀sìn lélẹ́yìí, ìjọsìn ni, àbí ká pè ní àṣà. Èyí tó wá fi lè jẹ́ wípé ẹ̀sìn ni, ó ní bùkátà sí ẹ̀rí pé Ọlọ́run ní á ṣe, àbánabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallama ó là kalẹ̀ fún wa, ṣẹ̀ríà gbà fún wa láti ṣe. Gbígbà fún wa láti ṣe yẹn, ó lè jọ́ràn ẹ̀yàn, ó lè jẹ́ ní tá a ṣe wá lójú kòkòrò, ó sì lè jẹ́ ní tó dáa nínú ẹ̀sìn tọ́ka dáa. So al-ibadat ó ní bùkátà sẹ́rì gbé alẹ́rìí látọ̀ nínú ṣẹ̀ríà. Àìsí nǹkan kan ló kọ ọjọ́sìn pé ìgbà tí ò ti sí tó ní a má ṣe. Ní táwọn ẹlòmíì ọmọ wí ni pé ẹ fún aládìsí kan tó ní a má ṣe ìjókòjọ́ kẹta. Àwọn ó béèrè ní pé ṣé ìjókòjọ́ kẹta yẹn àti ìjókòjọ́ kẹjọ àti ìjókòó ogójì ọjọ́, ṣé ẹ̀sìn ní àbáṣà? Tó bá jẹ́ pé àṣà ni, àmọ́ ẹ ti sọ́dà dùà, ẹ pè ládùà, àdúà dẹ̀ ní àwọn pé àdùá huwa al-ibada. Nítorí fi lè jẹ́ pé ẹ̀sìn, àìsọ pé ààrẹ nìkan tó ní a mọ̀ sí, àwa tá à ní ṣe lásọ pé ààrẹ nìkan tó ní a ṣe. Àmọ́ tó bá jẹ́ pàṣà, al-aslu fihi al-ibaha, níta ṣe lẹ́tọ̀ fún wa ní àfi tí ṣẹ̀ríà bá ní a mọ̀ sí. Nítorí náà tẹ́nìkan bá pè nǹkan kan fún wa léèwẹ̀ nínú ṣẹ̀ríà, á nìkan mẹ́rin wá nínú àṣà. Ntọ́jọ́ ntọ́rọ̀ máa sá wa, tẹ́nìkan bá ní èèwọ̀ lélẹ́yìí, kò lẹ́nu ń bẹ́ àfi tó bá fi lè mú ẹ̀rí wá. Mo rò pé àní méjèèjì yẹn yẹ kó clear ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ntọ́ fi lè jẹ́ pé ẹ̀sìn la pé ẹ̀sìn, àfi ń wá ojú rere Ọlọ́run, a sì fi ń wá ládàá, a fi ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, a fi ń wá ìsúnmọ́ Ọlọ́run ọba. A gbọ́dọ̀ sí àfi tó bá lẹ́rìí. Tẹ́nìkan bá ní a má sí, a gbọ́dọ̀ sọ fún pé kọ́ mẹ́rì, a gbọ́dọ̀ mọ béèrè pé ẹ̀rí wo ló ní a má sí. A béèrè sẹ́sìn lẹ pé ẹ̀sìn, ẹ̀rí wo ló ní a ṣe lẹ́ máa béèrè. Àyè béèrè pé ẹ̀rí wo ló ní a má ṣe. Ẹni tí wọ́n ń béèrè pé ẹ̀rí wo ló ní a má ṣe nǹkan tọrọ mẹ́sìn, ìbéèrè aláìmọ̀kan ni.
Àbí béèrè ẹni tó ṣe wípé ìfẹ́ inú ní ń tẹ̀lé, nítorí pọ́mọ̀ nípa ẹ̀sìn ni wípé gbogbo tó bá jọ̀rọ̀ mẹ́sìn a gbọ́dọ̀ rẹ́rìí kó tó di páàsì. Àmọ́ tó bá rọ̀ mọ́ ìṣesí wa, àtàṣà wa, ìbánilòpapọ̀ wa láàrin ara wa, gbogbo ẹ̀ ẹ̀tọ́ ni, kò ní bùkátà sẹ́ẹ̀rì ká tó ṣe. Èyí tó ní bùkátà sẹ́ẹ̀rì lè ta bá fi lè kọ̀ fún wa pé ah, ṣẹ̀rí ó gbà fún wa ká wúrú wà báyìí, ṣẹ̀rí ó gbà fún wa láti ṣèṣe sí báyìí nínú àṣà. Tẹ́nìkan bá ní ẹ má ṣe nǹkan báyìí máa ò tí ẹ sẹ́sìn, á ní kọ́ mẹ́rì wá, ààrẹ ní tó ní a má ṣe. Òun tó ní a má ṣe ní ọ mẹ́rì wá tó wá pé nínú àṣà ni. Àmọ́ tó bá ti lọ́ mẹ́sìn pé ẹ̀sìn lélẹ́yìí, ẹni tí ó mẹ́rì wá lẹni tó ní a ṣe. Nítorí náà, níta fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí àwọn mawdu'ati yìí, pẹ̀lú àwọn mawdu'ati mìíràn tó ń bẹ ntọ́rọ̀ mọ́ àwọn ntọ́ bá ní í ṣe pẹ̀lú ọdún, àwọn ọdún tí èsè ti mùsùlùmí, à ń bọ̀ orí eléyìí náà. Gbogbo ọdún tí èsè ti mùsùlùmí, ìhàwó ní Ìsìláàmù kọ sí? Ẹlẹ́yìn àgbà náà, ọ̀rọ̀ tọ́rọ̀ mọ́ ọ̀rọ̀ orin kíkọ náà, ẹni pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ní ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ ń lọ lórí rẹ̀ púpọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ nílùú Ògbómọ̀ṣọ́, àbí ọ̀rọ̀ ń wá lórí ẹ̀ tí àwọn èèyàn ń ju ọ̀rọ̀ sí ìlú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, nípa àbáyá kútúbà tí wọ́n ṣe àtàwọn ààyè míì tí wọ́n ti gbé sọ̀rọ̀ tọjọ́ mọ́ ìjókòó ilé olókù, ìjẹun nílé olókù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. N tí a gbà lérò pẹ̀lú alákọ̀ọ́dà ni pé káwọn aljulusu lit ta'ziya, ká jókòó, ká gbélé jókòó nítorí pé a fẹ́ máa gba kíkí, a fẹ́ máa gba kíkí nípa èèyàn wa tó kú, àwa tí èèyàn kú fún, àwa mọ̀lẹ́bí rẹ̀. Ǹjọ́ wa tọ́ nínú ṣẹ̀ríà káwa gan fúnra wa ká gbélé jókòó, àwa tá a jẹ́ mọ̀lẹ́bí rẹ̀ ká pé síbi kan náà, àwa tá a jẹ́ mọ̀lẹ́bí ẹni tó kú gẹ́gẹ́ bí àwọn ọmọ tí bàbá wọn kú, kí gbogbo wọn pé sójú kan náà, àtàwọn ẹ̀gbọ́n bàbá náà, àtàwọn àbúrò bàbá náà, àwọn mọ̀lẹ́bí wọn pé sójú kan náà, káwọn èèyàn lè bá àmọ́ wá kí wọn. Eléyìí gan fúnra rẹ̀ nítorí sọ pé àwọn onímọ̀ ìyapa sí ni, ìyapa ń bẹ ní láàrin àwọn onímọ̀ pé sọ́tọ̀ káwọn ẹni tó ṣe pé àwọn pé ká ṣe táàzíyà, èyí tá à ń lọ kí àwọn èèyàn tó kúkú fún, ká kí wọn pé á ẹ kú ẹ̀yìn bàbá o, ẹ kú ara fẹ́ra kú o, ẹ kú sùúrù ẹni ó kú o, Ọlọ́run fọ̀run kẹ́ ọ, ká lọ kí wọn. Islam sì wá lójú kòkòrò rẹ̀. Ṣùgbọ́n ká wá jókòó, ká gbélé jókòó pé à ń retí káwọn èèyàn máa kí wa, ká péjọ àwa tá a jẹ́ mọ̀lẹ́bí. A sọ̀rọ̀ àwọn tí wọ́n wá kí wa, àwọn tí wọ́n wá kí wa pé kí wọ́n wá kí wa, kí wọ́n jókòó, káwọn náà wá péjọ, eléyìí kọ́ làwa ń sọ. Èyí tá àkọ́kọ́ sọ pé àwa gangan téèyàn kú fún, ká wá gbélé jókòó pé a péjọ lójú kan náà, bóyá nínú ilé kan nínú àwọn ilé mọ̀lẹ́bí àbí ní family house, káwọn èèyàn máa wá kí wa. Eléyìí gan láàrin àwọn onímọ̀ ìyapa ń bẹ láàrin wọn. Apá kan náà àwọn onímọ̀ sọ pé àwọn kọ̀tọ́, wọ́n ní ntọ́ka kọ̀ ni, ntá àfẹ́ ni. Eléyìí sì ni madhhab al-imam Shafi'i àti madhhab al-imam Ahmad ibn Hanbal àti madhhab èyí tó pọ̀jù nínú àwọn malikiya, èyí tó pọ̀jù nínú àwọn àfáà malikiya. Kódà àwọn apá kan náà àfáà malikiya wọ́n sọ pé haram ni. Àwọn tó kúkú fún ká lọ péjọ sójú kan náà pé kóníkálukú wà lé rẹ̀, ẹni tó wá fẹ́ kí ọkọ wá lè tiẹ̀. Àwọn pé ká lọ péjọ sójú kan náà gbé kí wọ́n fi wá máa kí wa gẹ́gẹ́ bí tó kú bá fi lè kú fún wa nísìnyí, ó súnmọ́ wa jura wa lọ. Ká wá ní àwa tá à ń gba kíkí, ká jọ pé sójú kan náà ká fi lè bá a máa gba kíkí. Àwọn àfáà yapa lórí rẹ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé àwọn apá kan sọ pé makruh ni, gẹ́gẹ́ bí al-Imam Shafi'i àti Imam Ahmad bin Hanbal, àbí àwọn àfáà madhhab ash-Shafi'iyya àti àwọn àfáà madhhab al-Hanabila, wọ́n rí pé makruh ni, ntí ọkàn kọ́ ní ta kórìíra ni. Àti púpọ̀ náà àfáà Malikiya, kódà àwọn àfáà Malikiya mi bá débi pé haramu ni, èèwọ̀ ni. Èyí tí wọ́n fi sẹ̀rí, ètò alágbàdúnú tó fi sẹ̀rí, òun náà ni hadith Jarir àbí athar ti Jarir ibn Abdillah, sahabi tó ní kunna na'uddu al-ijtima' ila ahli al-mayyit wa sani'ati at-ta'am ba'da dafnihi min an-niyaha, wa sani'ati at-ta'am ba'da dafnihi min an-niyaha. Hadith di al-Imam Ahmad tó gbẹ́gbà wá àti Ibn Majah. Jarir ibn Abdullah sọ pé àwa ká máa péjọ lọ́dọ̀ àwọn ẹni tó kúkú fún, ká máa péjọ lọ́dọ̀ àwọn tí òkú kú fún, ká wá máa ṣe oúnjẹ, ká máa dáná oúnjẹ, ká máa ṣe oúnjẹ lẹ́yìn ìgbà tá a ti sìnkú tán. Eléyìí ń bẹ nínú àníyáhà. Àníyáhà òun náà ni káwọn èèyàn máa kígbe, kán máa pariwo, kán máa banújẹ́, kán máa faraya. Ètí Ànábì wa Muhammad sallam sọ pé èèwọ̀ ni. Ó ní aka ilé náà sínú àníyáhà. Tí bá fi lè wẹ́rì pé nǹkan méjì ló sọ, ká péjọ sílé àwọn, ká péjọ sílé fámílì àwọn ẹni tó kúkú fún, ká tún wá máa ṣe oúnjẹ, ká tún máa dáná oúnjẹ. Ẹ̀rí pé nǹkan méjì ni. Ó ní kunna na'uddu al-ijtima' ila ahli al-mayyit wa sani'at at-ta'am ba'da dafnihi min an-niyaha. Ẹ̀rí pé ká péjọ nílé olókùú, ká tún wá máa dáná oúnjẹ, wọ́n ní àrí ìpele yìí ń bẹ nínú an-niyaha tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tí wọ́n sì ní èèwọ̀. Athar, àwọn afá àyàpá lórí athar yìí, èyí tó pọ̀ jùlọ náà wọn ní mímọ̀ náà ni pé wọ́n sọ pé ó fẹsẹ̀ múlẹ̀. So táwọn eléyìí fi sẹ̀rí nìyẹn pé ká péjọ gapá ń gba kíkí makruh ni. A sì nínú àwọn Màlìkíyà tó pè ní haram gan, pé wọ́n aláṣẹ wá kí fámílì òkú, kóníkálukú wà nílé rẹ̀, ẹni bá fẹ́ kínú ẹni tó bá fi lè kàn nù wọn gbẹgbẹ lọ́lé rẹ̀ kọ́ lọ́kí. Ṣe sọ pé gbogbo wọn lè kàn án, kọjá pé tó bá ti lọ ilé ilé, ó tó lọ ilé ilé, tó bá tó lọ ilé ilé, ó tó lọ ilé ilé, ọlọ́kì ọlọ́kì ọlọ́mọ rẹ̀ ó sì máa lọ Kánò. Ṣe pé ìnira wà ń bẹ̀. Àwọn apá kejì àbí ẹ̀rí wọn ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní àrípá Nabi sallallahu alayhi wa alihi wa sallam sí bẹ́ẹ̀, a sì rí páwọn apá kan náà àwọn sàhábà rẹ̀, ààrẹ nìkan kan náà àwọn sàhábà rẹ̀ kún sí bẹ́ẹ̀, torí náà ń bẹnu al-muhdathat, ìyapa sí ìlànà àwọn aṣíwájú rere sí ni, torí pé wọn ò jókòó kún wọn péjọ pé káwọn máa pé mọ̀lẹ́bí àwọn kan kú o, ẹ̀yẹ wa máa kí wa, àti wà nílé ẹ̀gbọ́n wa pátápátá, kẹlẹ́bà kó lè bá rọrùn fún yín kí wọ́n máa kí wa níbẹ̀. Wọ́n ní ààrẹ rí bẹ́ẹ̀. Wọ́n ní al-Imam Shafi'i, wọ́n ní wa akrahu al-ma'tam. Al-ma'tam òun náà ni káwọn èèyàn péjọ lẹ́yìn ìgbà tó kù bá kú tán, kódà bí wọn máa kígbe kún, bí wọn máa sunkún. Wọ́n ní al-Imam Shafi'i fa inna dhalika yujaddidu al-huzn wa yukallifu al-mu'na ma'a ma madha fihi min al-athar. Imam Shafi'i wọ́n ní wa akrahu al-ma'tam, mo kórìíra al-ma'tam, wọ́n ní káwọn yẹn péjọ nílé olókù. Al-Imam an-Nawawi alayhi rahmatullah nínú tírà àwọn al-Majmu' Mujallad ẹlẹ́ẹ̀karùn-ún, safha 306, wọ́n ní amma al-julus li ta'ziya, ká jókòó pé à ń gbọ́, àjókòó àwa tí òkú kú fún, ká jókòó pé à ń gba kíkí, ká péjọ nílé ẹnìkan nù wa àbí nílé olóko ọ̀hún gangan, gbogbo wa wá wá bẹ́ẹ̀, àwa tá a jẹ́ mọ̀lẹ́bí rẹ̀ là ń sọ o, kì í ṣẹni tí ọ̀ká o. Wọ́n ní ká jókòó ká máa gba kíkí. Fanassa Shafi'i wa ala karahatihi. Wọ́n ní nassa Shafi'i wal musannif wa sa'ir al-ashab ala karahatihi. Imam Shafi'i àtàwọn Shafi'iyya wọ́n ní makruh ni, wọ́n ní tọ́tọ́ ni pé an yansarifu fi hawaijihim faman sadafahum azzahum bal yanbaghi an yansarifu fi hawaijihim. Ntọ́tọ́ ni wípé kóníkálukú gbalé iṣẹ́ rẹ̀ lọ, kóníkálukú kó gbalé iṣẹ́ rẹ̀ lọ. Ẹni bá fi lè pàdé wọn lọ́nà kó kí wọn. Tafi ne gaba ki da kan su yi ƙwallo. Kóníkálukú kó gbalé iṣẹ́ rẹ̀ lọ, ẹni bá fi lè pàdé yín lọ́nà yóò máa kí yín. Wọ́n ní nítorí wípé wọ́n ní la farqa bayna ar-rijali wan-nisa'i fi karahati al-julusi laha. Lọ́dọ̀ al-imam Shafi'i wọ́n ní kò sí ìyapa, kò sí tó yàtọ̀ sí àwọn ọkùnrin ni wọ́n jókòó ni àbáwọn obìnrin ni wọ́n jókòó ni wọ́n gba kíkiri bákan náà gbogbo ẹ̀. Fámìlì yìí kan kú, ẹ̀kọ́ lọ kẹ́ni tó kú kíkọ́ ní kò palẹ̀ rẹ̀ lọ, kò dìgbà tẹ́ bá péjọ nílé kan bí kan wọ́n máa kí yín. Al-Imam al-Mardawi nínú àwọn Shafi'iyya wọ́n ní yukrahu al-julus laha, hadha al-madhhab wa alayhi aktharu al-ashab wa nussa alayhi. Tẹ́bá nínú tírà al-Insaf, wọ́n ní ká jókòó ká máa gba kíkí, ká péjọ àwọn tá a jẹ́ fámílì ẹni tó kúkú fún, ká máa gba kíkí àwọn èèyàn. Wọ́n ní lẹ́yìn náà nínú madhhab Shafi'iyya ntí ọkàn wa kọ̀ ni. Nínú àwọn Malikiya, al-Sheikh Abubakar at-Turtushi wọ́n ní qala ulama'una al-Malikiyun at-tasaddi lil-'aza bid'atun wa makruha wa makruh. Ká jókòó pàǹgbà kíkí àwọn èèyàn torí kó kúkú fún wa, ká wá jókòó gẹ pé à ń retí kán wá kí wa, àbá péjọ sílẹ̀ nìkan, àbá tẹ́ní kalẹ̀ àtọ́ agá kalẹ̀ pé kán wá kí wa, wọ́n ní bid'atun, àdádá rẹ̀ ni, wa makruh, ń tà sí kórìíra ni. Wọ́n ní wa amma in qa'ada fi baytihi aw fi al-masjidi mahzunan min ghayri an yatasadda lil-'aza fala ba'sa bihi, fa innahu lamma ja'a an-nabiy sallallahu alayhi wa alihi wa sallam na'yu Ja'far jalasa fi al-masjidi mahzunan wa 'azzahu an-nas. Tẹ́bá wọnú tíra al-hawadith àti bidà, al-hawadith wal bidà, wọ́n ní kájókòó tẹ́ kájókòó pé àwa tẹ́ ní kalẹ̀, àbá tiẹ̀ pé sílé ẹ̀gbọ́n wa àgbà káwọn èèyàn máa kí, àbílẹ̀ bàbá tó kú gbogbo wa náà wá wá bẹ́ẹ̀, ká má jókòó lé wa, káwa ní àwa jókòó sọ pé a máa ṣe bẹ́ẹ̀. Màá ń sọ̀rọ̀ àwọn onímọ̀ ni mi ò tí ì sọ ibi tí mo fi sí o. Wọ́n ní bídà ni, ntọ́kọ̀kọ̀ ni, àmọ́ tó bá fi lè gbélé rẹ̀ jókòó, ẹni tó kúkú fún, ẹni tó kúkú fún oníkálukú ló nílé rẹ̀. Tẹ́ bá gbélé jókòó tí oníkálukú bá fi lè wà nílé rẹ̀, àbá ẹ jókòó ní mọ́sálásí, ó wà ní mọ́sálásí lẹ́ni tí ń banújẹ́ tí ń bọkàn jẹ́, láì ṣe pé ọtẹ́ra kalẹ̀ pé kí wọ́n máa kí ọ, kò sí tó burú ń bi káwọn èèyàn wá kí ọ, kò sí tó burú ẹni tó fi wá mọ́sálásí, mọ́sálásí ló gbé wá kó kí ọ mọ́sálásí, ẹni tó wá fẹ́ kí ọ tó lọ lé títí ẹ tó lọ lé tẹ́lẹ̀ ìlọ́tọ̀ kọ́kẹ́ kí wọn kíkọ́ dúkù sí gba ẹnu sẹ́ rẹ̀ lọ.
Kò sí tó burú. Ní wọ́n sọ pé nítorí pé nígbà tí ikú Ja'far ibn Abi Talib, tí ro rẹ̀ wá bá Nabi wa Muhammad sallallahu alaihi wasallam ní ghazwatu Mu'tah, tí ro rẹ̀ bá Nabi Muhammad sallallahu alaihi wa sallam, Anabi wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam wọ́n jókòó ní masalasi ní lẹ́ni tí ń bọkàn jẹ́. Ibẹ̀ làwọn yẹn sì gbé ń kí wọn, ibẹ̀ làwọn yẹn ti gbé ń kí Anabi wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam. Ọ̀rọ̀ tá a sọ yìí òní fatwa Sheikh Muhammad bin Salih Al-Uthaymin. Ní tí Sheikh wa sọ nínú Majmu' fatawa wọn, tàbá mujallad number 17 page 103 ti Majmu' fatawa Sheikh Muhammad bin Salih Al-Uthaymin, ní tí wọ́n sọ ní pé bin-nisbati li ahli al-mayyit la yushra'u lahum al-ijtima' fi al-bayti wa talaqqi al-mu'izzin li'anna hadha عده بعض السلف من النياحة، وإنما يغلقون البيت، ومن صادفهم في السوق أو في المسجد عزاهم. Wọ́n ní tọ́rọ̀ mọ́ àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí òkú, wọ́n ní kò tọ́ nínú ṣẹ̀ríà kí wọ́n péjọ nílé, kò tọ́ nínú ṣẹ̀ríà kí wọ́n péjọ nílé kí wọ́n máa gba kíkí àwọn tí wọ́n fẹ́ kí wọ́n. Wọ́n ní kò tọ́ nínú ṣẹ̀ríà kí wọ́n péjọ sílé kí wọ́n máa gba kíkí àwọn tí wọ́n wá kí wọn. Wọ́n ní nítorí pé irú wà báyìí, àwọn apá kan nínú àwọn aṣíwájú rere wọ́n kà sí inú àníyáhà, ìbọkànjẹ́, ìbánújẹ́, ìfaraya èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìkígbe tí Ànábì wa Muhammad ṣe léèwọ̀ sallallahu alayhi wa sallam. Wọ́n ní wa innama yughliquna al-bayt, wọ́n tilẹ̀kùn lé wọn ni, kò bùkátà káwọn èèyàn máa wá. Wa man sadafahum fi suqi, ẹni bá pàdé wọn lọ́jà, aw fil masjidi, àbá pàdé wọn ní masalasi, azzahum, kó kí wọn pé ẹkú ọ̀rọ̀ yẹn. Kò ní bùkátà sí pé kẹ́ wá jókòó, kẹ́ wá tẹ́ ní kẹ́ wá tẹ́ tẹ́ǹtì, àbí ká tiẹ̀ péjọ gan nínú ilé, nínú pálọ̀, kódà bẹ́ẹ̀ tẹ́ nǹkankan. Kò ní bùkátà káwọn èèyàn máa kí, kò ní bùkátà. Tọ́ eléyìí apá kan nínú àwọn onímọ̀ wa nù, nínú àwọn aṣíwájú rere wa. Àti sọ̀rọ̀ Jarir ibn Abdullah, athar tó mú wa, àwọn Imam Shafi'i, ní tí Imam Shafi'i sọ àtàwọn Shafi'iyya, àwọn Hanabila bí tí wọ́n lọ pọ̀ tí wọ́n jẹ́ pé àmọ́rọ̀ Imam Ahmad gagawa, àwọn ìtọ́pọ̀jù nínú Malikiya, àmọ́rọ̀ títí wọn náà wà pé wọ́n ti rí pé haramu gan ni. Àwa fi tẹ̀lé ọ̀rọ̀ al-Allama ibn Muhammad ibn Salih al-Uthaymin, bí táwọn náà dúó lé lórí nù bí kọ̀tọ́ nù ṣẹ̀ríà. Àwọn apá kejì náà, àwọn onímọ̀, wọn ò rí tó burú, wọ́n ní kò sí tó burú bí kí á péjọ, àwa tá a jẹ́ mọ̀lẹ́bí òkú, ká péjọ nílé ẹnìkan, ká jókòó, ká máa gba kíkí, ká máa gba kíkí àwọn tí wọ́n bá wá kí wa, pẹ̀lú májẹ̀mú kíjókòó nìkan má ní í ṣe pẹ̀lú nǹkan kan tó tako ṣẹ̀ríà àbí bídà, gẹ́gẹ́ bí ká máa banújẹ́ àbí ká máa náwó, kó máa jẹ́ pé ìjókòó ní ń kó ìnáwó bá wa, ń kó ìnáwó bá wa, ń kó ìnáwó bá wa tá a jẹ́ mọ̀lẹ́bí òkú. Wọ́n ní kódà kódà ń kó ìnáwó yìí bá wa débi pé wáyà ẹlọ́mọ romi wá, ẹlọ́mọ romi wọ́n mú wá, kí a máa kó mi jọ. Eléyìí ọ̀dà. Ṣùgbọ́n tá a bá dákàn jókòó lásán káwọn èèyàn máa kí wa, àwọn tí wọ́n kí wọn òkú wa mú mi, kí sọ mi mímú ló gbé wa, ẹni bá fẹ́ mú mi yóò mú mi tí ó gbé lọ mú mi, ọkàn fẹ́ kí a ní. Àwọn sì jókòó, à ń gba kíkí àwọn ẹni tí wọ́n kí wa, àwọn ẹni tí wọ́n fẹ́ kí wa kó kúkú fún wa, kó lè bá a rọrùn gbogbo wa pàdé ní ojú kan náà, bóyá ń lé fámìlì, káfí lè bá a máa gba kíkí, kó lè bá a rọrùn fáwọn ẹni tí wọ́n máa kí wa náà. Pẹ̀lú májẹ̀mú ìjókòó ní ó gbọ́dọ̀ wà pẹ̀lú àwọn munkarat, ntí ṣẹ̀ríà kọ̀, ntọ́tako ṣẹ̀ríà àbí ntọ́jẹ́ àdádálẹ̀. Kò sì gbọ́dọ̀ jẹ́ tí ó máa fa ìnáwó. Eléyìí ń lọ̀rọ̀ àwọn apá kan náà àwọn Hànàfíyà Àtàwọn apá kan náà Màlìkíyà, àti pé tó pọ̀jù náà Màlìkíyà wọ́n tako, kódà rí wọn nínú ẹ̀ tó pèlè wọ̀ tó pè ní haram. Àmọ́ àwọn díẹ̀ náà Màlìkíyà wọ́n gbà wọ́n pé kò sí tó burú bí kí àwa tá a jẹ́ mọ̀lẹ́bí òkú ká péjọ nílé ẹnìkan nù wa, ká máa gba kíkí àwọn tí wọ́n máa kí wa, àbí ká péjọ láyè kan pẹ̀lú májẹ̀mú pé kò gbọ́dọ̀ sí ntọ́tako ṣẹ̀ríà, kò gbọ́dọ̀ sí ntọ́tako ṣẹ̀ríà, kò sì gbọ́dọ̀ sí bídà, kò sì gbọ́dọ̀ sí pé ntí ó fa ìnáwó kankan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn apá kan nínú àwọn Hanabila, àwọn náà gbà bẹ́ẹ̀. Ibn Nujaym, tẹ́bá wọn tíra àwọn Al-Bahr ar-Ra'iq, mujallad ẹlẹ́ẹ̀kejì, page 207, wọ́n sọ pé wala ba'sa bil julusi ilayha thalathan min ghayri irtikabi mahdhurin min farsh al-bust wal at'ima min ahli al-bayt. Intaha kalamuhu. Wọ́n ní kò sí tó burú ká jókòó ká máa gba kíkí àwọn èèyàn gbá bí fúnjọ́ mẹ́ta, ká máa gba kíkí àwọn èèyàn bí fúnjọ́ mẹ́ta, láì kò jẹ́ wípé a ṣe nǹkan kan tó tako ṣẹ̀ríà ṣe léèwọ̀, gẹ́gẹ́ bí ká máa tẹ́ ẹ ní kalẹ̀. Àti pé ká tẹ́ ní kalẹ̀, ṣẹ̀rí pé àwọn èèyàn kì í sí pé wọ́n ń tẹ́ ní nìkan, wọ́n tó gbà àga, torí pé tó wá kí wa kọ̀ wá jókòó, kó kí wa kó máa lọ ni. Àwa tá a jẹ́ mọ̀lẹ́bí òkú la ní àǹfààní àti jókòó lórí ọ̀rọ̀ yìí, but a gbọ́dọ̀ tẹ́ ní, a gbọ́dọ̀ tẹ́ nǹkan kankan kalẹ̀ pé káwọn èèyàn bá dé kó máa jókòó lá ẹ kí wa ìsìn máa lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kò gbọ́dọ̀ jí pé báyà àwọn aráalé òkú, àwọn ẹni tó kúkú fún pé wọ́n tó ń ṣe oúnjẹ, eléyìí náà tako ṣẹ̀ríà. Eléyìí ni ọ̀rọ̀ àwọn Hanafiya. Eléyìí ọ̀rọ̀ tá a sọ yìí, wọ́n ní riwaya ni látọ̀dọ̀ al-Imam Ahmad ibn Hanbal. Gẹ́gẹ́ bí al-Imam al-Mardawi ó ní wa an al-Imam Ahmad ar-rukhsatu fihi li'annahu azza wa jalasa, li'annahu azza wa jalas. Wọ́n ní Imam Ahmad ó ṣèdẹ̀kùn fún wa lórí ẹ̀, nítorí pé Imam Ahmad náà ṣe ta'aziyyaru rẹ̀, òun náà ti jókòó gbaru rẹ̀ rí. Ó ní Imam al-Khallal wọ́n ní sahala al-Imam Ahmad fi al-julusi ilayhim fi ghayri mawdi'in wa anhu ar-rukhsatu li ahli al-mayyit, gẹ́gẹ́ bí naqalahu Hanbal wa ikhtarahu al-Majd ibn Taymiyyah. Imam Khallal ní pé Imam Ahmad ó ṣe ìdẹ̀kùn fún wa, ó ṣe ìdẹ̀kùn lórí pé a lè jókòó àwọn tá a jẹ́ mọ̀lẹ́bí òkú, pé ó sọ̀rọ̀ ní tí èsì ààyè kan ló ti gbé sọ. Ó sì ṣe ìdẹ̀kùn fáwọn ẹni tó jẹ́ mọ̀lẹ́bí òkú pé kí wọ́n jókòó papọ̀, kí àwọn kan máa gba kíkí àwọn èèyàn. Kódà láàyè míì wọ́n ní an Imam Ahmad ar-rukhsatu li ahli al-mayyit wa li ghayrihim khawfa shiddati al-jaza'i, khawfa shiddati al-jaza'i. Tẹ́bá wọn tíra al-Insaf, mujallad ẹlẹ́ẹ̀kejì, page 565, wọ́n ní wọ́n gba rukhsa, ìdẹ̀kùn látọ̀dọ̀ Imam Ahmad báwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí òkú pé àtàwọn míì tí wọ́n sún mọ́ wọn, wọ́n lè jókòó máa gba kíkí, kí wọ́n jókòó ti àwọn ẹni tí òkú kú fún gágá, nítorí ìpayà àbànújẹ́ tó lè máa kún fún wọn láì jẹ́ pé ẹnìkankan bẹ lọ́dọ̀ wọn, títí máa fi lè dá wà, ìbànújẹ́ lè lágbàjù. Torí rẹ̀ pé ká jókòó ti àwọn tó kúkú kú fún. Imam Ahmad wọ́n ní wọ́n gba eléyìí. Ibn Abdulbar wọ́n ní wa arju an yakuna amru al-mutajalisa fi dhalika khafifa.
N tó sì wù wá ni pé gbogbo ohun tá a bá fẹ́ ṣe ní ibẹ̀ kó jẹ́ pé nǹkan tó fúyẹ́. Nírú ìjókòó ní ká má lera wa lá, kó jẹ́ pé ní fífúyẹ́ ní fífúyẹ́ ní ká ṣe. Eléyìí ni etí afáwa àgbà Sheikh Al-Allama Abdulaziz ibn Abdullah ibn Baz rahimahullahu ta'ala, eléyìí ni èyí tí wọ́n sẹ́sà. Tẹ́bá wọnú tíra wọn, Majmu'u al-Fatawa wọn, mujallad number 13, page 373, ẹ rí pé èyí tí wọ́n sẹ́sà nù pé kò sí tó burú bí pé kí àwọn ẹni tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí òkú kí wọ́n péjọ láwọn ọjọ́ kan láti máa gba kíkí àwọn tí wọ́n kí wọn. Eléyìí sì ni ntí al-allamatu al-Sheikh Muhammad al-Mukhtar al-Shinqiti ní táwọn náà sọnù nínú durusu wọn nínú Sharh Zad al-Ma'ad, ní táwọn náà sọnù. In tí wọ́n fi sẹ̀rí hadithu Aisha radiyallahu ta'ala anha, wọ́n ní annaha kanat idha mata al-mayyitu min ahliha fajtama'a lidhalika an-nisa thumma tafarraqna illa ahlaha wa khassataha, illa ahlaha wa khassataha. Amarat ببرمة من تلبينة فطبخت، ثم صنع ثريد فصبت التلبينة عليها، ثم قال: كلنا منها، فإني سمعت رسول الله صلى الله عليه وآله وسلم يقول: التلبينة مجمة لفؤاد المريض تذهب ببعض الحزن. Imam Bukhari ló gbàdí sí wa. Wọ́n ní hadithi ìyá ńlá wa Aisha radiyallahu ta'ala anha pé tí èyí bá fi lè kú, tí òkú bá fi lè kú fún ìyá ńlá wa Aisha gẹ́gẹ́ bí fámìlì rẹ̀, ìkànnà àwọn ọmọ ìyá rẹ̀, àwọn tí wọ́n súnmọ́, tí wọ́n jẹ́ fámìlì ìyá ńlá wa Aisha, wípé táwọn obìnrin bá pé sọ́dọ̀ ìyá ńlá wa Aisha, tí wọ́n wá kí ìyá ńlá wa Aisha, wọ́n túká, yóò wá ṣẹ́kù àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí ìyá ńlá wa Aisha nìkan. Àwọn eléyìí ò ní túká. Àwọn tí wọ́n á kí àwọn ó túká, yóò wá ṣẹ́kù mọ̀lẹ́bí ìyá ńlá wa Aisha àtàwọn ẹni tí wọ́n pàtàkì tí wọ́n jọ́rẹ̀ fún ìyá ńlá wa Aisha radiyallahu ta'ala anha. Ìyá ńlá wa Aisha wọ́n wá pàṣẹ pé kí wọ́n ṣe nǹkan kan tó dàbí ní tí wọ́n fi ń ṣe kọ́ bí ọkà bàbà ni wọ́n máa lọ papọ̀ mọ́ dẹ̀bínú, wọ́n lọ papọ̀, yọ wá wọ́n fi wàrà sí, milk. So lẹ́yìn wá gbà yẹn, wọ́n wá sí omi ẹran, wọ́n wá dàlé lórí. Wọ́n ní kókó wá sí láàrin ara wọn ni àwọn náà wọ́n dáná fúnra wọn, àwọn náà ló kúkú fún, àwọn náà wọ́n dáná fúnra wọn, àwọn náà wọ́n jẹ nǹkan wọn. Ìpè ọwọ́ sọ pé wọ́n sọ pé Ànábì Muhammad sọ pé àtẹ̀lbínà yẹn látara laban nítorí tó fi ń ṣe oníkàsí pẹ̀lú milk. Ìpè Ànábì Muhammad sallama pé a máa kó ọkà papọ̀, ọkàn ẹni tí ó bá lálàáfíà, a sì máa gbé ìbànújẹ́ lọ. Torí pé tí ẹ̀ bá fi lè jẹ tó bá fi lè dùn tí ń dùn máa yẹn, a máa gbé ìbànújẹ́ lọ. Torí èdè èyí, àwọn apá kan yìí wọ́n ní ọ̀tọ̀ pẹ̀lú hadithi Aisha radiyallahu ta'ala anha èyí tá a kà fún wa yìí ni wọ́n fi sọ pé ọ̀tọ̀, wípé ọ̀tọ̀ kí àwọn ẹni tó kúkú fún kí wọ́n péra jọ láàrin ara wọn, káwọn èèyàn fi wá máa kí wọn nínú ilé tiwọn náà. Pẹ̀lú hadithi yìí, A ó rí pé àwọn apá kan yìí, èyí tó ṣe pé al-Imam Abu Hanifa àbí Hanafiya umuman wọ́n wà pẹ̀lú wọn, òun náà rí pé àdìsí náà fi rí pé kò sí ní tó burú bí ká péjọ, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ fámìlì ẹni tó kúkú fún àbá àwọn mìíràn pẹ̀lú papọ̀ pẹ̀lú wọn. Hadith ẹlẹ́ẹ̀kejì, hadith Abu Wa'il, wọ́n nígbà tí Khalid ibn Walid radiyallahu ta'ala anhu nígbà tó kú, àwọn obìnrin péjọ. Àwọn obìnrin Bani al-Mughira, àwọn obìnrin Bani al-Mughira wọ́n péjọ tí wọ́n ń sunkún. Wọ́n sọ fún Umar radiyallahu ta'ala anhu pé kó ránṣẹ́ sáwọn obìnrin yìí, kó ránṣẹ́ sí wọn, kó pa wọ́n láṣẹ pé kí wọ́n má sunkún mọ́. Wọ́n nítorí pé tí Umar bá ránṣẹ́ sí wọn pé ìró kan lè wá bá Umar tí ó bá Umar nù jẹ́ látọ̀dọ̀ àwọn obìnrin. Umar wá sọ pé wa ma alayhinna an yuhriqna min dumu'ihinna ala Abi Sulaiman ma lam yakun. Wọ́n ní ma lam yakun naf'un aw laqlaqa. Ma lam yakun naq'un aw laqlaqa. Umar wa ní ẹ fi wọ́n lẹ̀ pa wọ́n tì, kò sí tó burú mi bá ṣe ń da omi ojú wọn lórí Abu Sulaiman, kò sí tó burú mi wọ́n dami ojú wọn, wọ́n dami ojú wọn nù, omi ẹkún ojú kọ́ dànù púpọ̀ nítorí Khalid ibn Walid, lópin ìgbà tí wọn ò bá ti máa da ìpè sára kó máa faṣọ mọ́ra wọn ya, lópin ìgbà tí wọn ò bá ti máa gbé ohùn sókè kó máa kígbe. Àwọn pé nítorí pé wọ́n sọ fún Abu Suleiman ọtọ́ sí ẹkún wọn, ikú rẹ̀ tọ́ sí kí wọ́n sunkún, kí wọ́n da omi ojú wọn, kómi ẹkún dànù gidigidi lójú wọn, kò sí tó burú bẹ́ẹ̀. Lópin ìgbà tí ó bá ti jẹ́ náà òun náà ni kó máa da ìpè sára, kó máa bínú, kó máa pòórá mọ́lẹ̀, àbí lákàlákàtón, òun náà ni kó máa pariwo orí ibú àwọn nǹkan kan, kò sí tó burú bẹ́ẹ̀. Wọ́n wá sọ pé athar Jarir radiyallahu ta'ala anhu, tí èyí táwọn ẹni àkọ́kọ́ fi sọ pé kò tọ́ ká máa péjọ, athar Jarir tó ní kunna na'uddu al-ijtima'a wa sani'ati at-ta'am ijtima'a ila athar Jarir ibn Abdullah radiyallahu ta'ala anhu, ونحن كنا نعد الاجتماع إلى أهل الميت وصنيعة الطعام بعد دفنه من النياحة. Ipe ntàwà kà sí ìmọ̀ péjọ nílé àwọn olókù àti ká máa dáná oúnjẹ, a rí pé ń bẹ nínú àníyá àtànàbí ṣe léèwọ̀ táwọn ẹni àkọ́kọ́ fi sẹ̀rí, táwọn ẹni àkọ́kọ́ tí wọ́n fi sẹ̀rí pé kò tọ́ káwọn fámílì òkú kí wọ́n jókòó kó máa gba kíkí. Àwọn eléyìí wá dáhùn nípa rẹ̀. Wọ́n ní alákọ̀ọ́kọ́ ni pé athari yẹn, àwọn apá kan náà wọ́n ní mímọ̀, wọ́n ní ọ̀fẹ́ kò fẹsẹ̀ múlẹ̀. Tọ́lá àwọn ẹ̀rí tí wọ́n kó jọ torí àsìkò, ṣùgbọ́n ìtàn dájú ni pé athari yìí ó fẹsẹ̀ múlẹ̀ pẹ̀lú pé ìlà kan mẹ́lẹ̀ ti tadlis tí wọ́n sọ pápá kan náà àwọn onímọ̀, wọn náà ni Hushaym ibn Bashir, thiqa ni Hushaym ibn Bashir. Wọ́n ní fa innahu ala thiqatihi kana kathira at-tadlis, wọ́n ní máa ṣe tadlis àti irsal. Nínú àwọn apá kan onímọ̀ ní wọ́n sọ pé hadith yìí ó fẹsẹ̀ múlẹ̀, ṣùgbọ́n ìtọ́ dájú òun náà ni pé hadith yìí ó fẹsẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n ìdáhùn wọn míì Ọ̀rọ̀ Jarir pẹ̀lú pọ̀fẹsẹ̀ múlẹ̀, kálukú pọ̀fẹsẹ̀ múlẹ̀. Èyí tó fi jẹ́ èèwọ̀ náà ni pé pẹ̀lú májàmú méjì: ká péjọ, ká sì dáná, ká péjọ, ká dáná fáwọn tí wọ́n péjọ, eléyìí ló fi máa jẹ́ àníyàhà. Sutori pé ní kunna na'uddu al-ijtima'a ila ahli al-mayyit wa sani'ata at-ta'ami ba'da dafnihi min an-niyaha. Tabari àwọn ìròyìn méjì òní ọmọ jẹ́ tí ṣẹ̀ríyà ọgbà, ṣùgbọ́n tó wá pé torí pé káwọn àwọn tí wọ́n jẹ́ fámílì òkú wọ́n jọ kóra wọn jọ sílé kan, wọ́n wá ń gba kíkí, eléyìí lórí ọ̀rọ̀ tá a sọ, kò sí ní tó burú ń bibẹ̀, insha Allah. Kò sí ní tó burú ń bibẹ̀, insha Allah. Imam Shawkani ní ìtumọ̀ rẹ̀ ní pé ya'udduna al-ijtima'a 'inda ahli al-mayyit ba'da dafnihi wa akli at-ta'am 'indahum naw'an min an-niyaha, pé ká péjọ nílé olókùú, kí gbogbo àwọn èèyàn wá péjọ, wọ́n tó wá máa jẹun, eléyìí ló jẹ́ an-niyaha. Imam Shawkani ní lima fi dhalika min at-tathqil 'alayhim wa shughlihim ma'a ma hum fihi min shughlati al-khatiri bi mawti al-mayyit wa ma fihi min mukhalafati as-sunnah, لأنهم مأمورون بأن يصنعوا لأهل البيت طعاما، فخالفوا ذلك وكلفوهم صنعة الطعام لغيرهم. الإمام الشوكاني wọ́n ní nítorí àdísì yẹn gbà lérò náà ni pé wọ́n ka ìmọ̀ péjọ nílé olókùú, kí wọ́n tún wá lẹ́yìn gbàdá ti sìnkú tán, káwọn èèyàn tún wá máa jẹun bẹ́ẹ̀, tí wọ́n kà sí ni àníyáha, nítorí pé at-tathqil alayhim, àti gbé ń tó wúwo lórí àwọn tó kúkú fún, lẹ́yìn pé wọ́n wá àti jẹ́ kí wọ́n kún fún àìrójú pẹ̀lú nǹkan tí ọ̀tọ̀, lẹ́yìn àìkún fún àìrójú tí wọ́n ti wà pẹ̀lú ìbànújẹ́ tí ń bẹ pẹ̀lú wọn pé èèyàn wọn kú, àti wọ́n jẹ́ kí wọ́n tó kún fún àìrójú pẹ̀lú ìmọ̀ fáwọn ló ń jẹjẹ. Ìpele yìí sì tako sunna Nabi wa Muhammad, torí pé tí sunna sọ ní pé ká ṣe ń jẹ fáwọn ẹni tó kúkú fún, àwa tó kú òkú fún, tó bá tó àsìkò oúnjẹ, ká ṣe oúnjẹ, ká lọ gbé fáwọn ẹni tó kúkú fún tí wọ́n jẹ, kìí pé tí wọ́n fáwọn àlejò jẹ o, táwọn jẹ, nítorí pé ní tó ti ṣe wọ́n lákòókò yẹn, wọ́n lè mọ́ ráyè àti ẹ̀ ti gbé kòkò kaná. Ẹ̀yin wá lọ ilé wọn, wọ́n tó wá ń gbóúnjẹ fún yín, ajẹ́pẹ́ ẹ ti fìyẹn takò sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Sheikh Bin Baz wọ́n ní tọ́wọ́ jẹ́ pé tí wọ́n gbà lérò ní pé kí wọ́n péjọ, kí wọ́n máa ka Alukurani gẹ́gẹ́ bẹ́ẹ̀ sẹ́ máa ka dàláìlù, kí wọ́n máa jẹun, wọ́n nílẹ̀ kò nípìlẹ̀, kò nípìlẹ̀, la asla lahu, kò nípìlẹ̀ nínú sharia, bal hiya min al-bid'a, nínú àdádálẹ̀ lélẹ́yìí wà. Àwọn kọ́jẹ́ pé wọ́n ní ká ní èyàn kan wá kí wọ́n ní yusallim alayhim wa yad'u lahum wa yu'azzihim, kó kí wọn, kó ṣàdúrà fún wọn, kó bá wọn kẹ́dùn. Wọn ní léyìí. Ó ní wa qara'a fil majlisi qira'atan 'aridatan laysat maqsuda. Bayan gbà tí wọ́n bá wọn sọ̀rọ̀, ọkọ̀ káyà kan láti fi ṣe wáàsí fún wọn pé ah, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kullu nafsin dha'iqatul maut, àti pé ẹ bá gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ṣe láwọn àyè míì, láwọn ìlú kan, wọ́n lọ gbẹ́ ní tọ́mọ Kùránì wa, tọ́mọ ká yóò máa ká pọ̀lú ohun dúdùn, wọn yóò máa ṣe Allah Allah. Eléyìí bídà ni. Ṣùgbọ́n ká jẹ́ pọ́ kàkà áyà kan nípa pé ọkọ̀ fi bá wọn sọ̀rọ̀, li'annahum mujtami'una fa qara'a ayatan aw ayatin li fa'idati al-jami' wa nasihati al-jami' fala ba's. Tó bá ka áyà kan, áyà méjì, káwọn tí wọ́n wà ní jókòó kí wọ́n lè bá jàǹfààní áyà náà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ gbogbo aláàkù, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ẹni tó kú, tó wá jẹ́ nàṣíhà, tó jẹ́ ìsítí, tó jẹ́ wáàsí. Al-Shaykh Ibn Baz wọ́n ní fala ba'sa, kò sí tó burú mbẹ̀.
Wọ́n ní amma ahlul mayyit yajtami'un aw yajtami'u an-nasa ilayhim aw jama'atun mu'ayyana. Àbákáwọn èèyàn wá péjọ lọ́dọ̀ wọn, àbáwọn apá kan náà àwọn èèyàn, liyaqra'u, kọ́lé bá máa ka tí wọ́n bá máa kà, bó ṣe Kùránì ni, bó ṣe Dàláìlù ni, bó ṣe àwọn tí wọ́n máa ka qira'a mujawwada ní mọ̀sí, aw yut'imuhum aw yu'tuhum fulusan, àbí kọjá pé wọ́n máa fáwọn èèyàn lóúnjẹ, àbáwọn kan tiẹ̀ máa gbowó. Ṣẹ̀pẹ́ nílùú tí wọ́n bí àwọn afọ́ máa ṣàdúrà, wọ́n máa gbowó lọ́wọ́ ọmọ olókùú ni. Wọ́n ní fahadha bid'atun la asla lahu, eléyìí àdádálẹ̀ ni tí ò nípìlẹ̀ nínú ṣẹ̀ríà, kò nípìlẹ̀ nínú ṣẹ̀ríà. Sẹ́ẹ̀rí ká péjọ àwọn tó kúkú fún, ká péjọ gángan àwọn tó kúkú fún pé ká máa gba kíkí pípéjọ. Sẹ́ẹ̀rí gbígba kíkí kíkí ká ṣe táàzíyà kiri, ká ṣe táàzíyà, ṣẹ̀ríà ló mú wa, ṣẹ̀ríà ló mú ká ṣe táàzíyà wa, torí pé àwọn èèyàn sàn kún gbà yẹn na Muhammad. Ká ṣe táàzíyà, ká báwọn èèyàn kẹ́dùn, ká kí wọn, ká ṣàdúrà fókù lọ́nà tí ṣẹ̀ríà gbé kalẹ̀, ṣẹ̀ríà ló mú wa. Ṣùgbọ́n ká ronú pé àwa tó kúkú fún káwàjọ kóra wọn jọ lórí ọ̀rọ̀ táwọn kan sọ pé bídíà ni, torí pé Ànábì wa Muhammadu sí ìdáhùn ni. Kápẹ́jọ yìí, àwa tá a jẹ́ fámílì òkú ni òkè sí báwọn èèyàn tí wọ́n wá o, àwa tá a fẹ́ gba kíkí kájọ péjọ lójú kan náà, eléyìí nínú àṣà ni, kìí ṣe nínú al-ibada. Torí náà àlè pé bídà, tó pé bídà ìwọnú àṣà, a máa wọnú ìjọsìn ni. Ṣùgbọ́n táàzíyà gangan, àwọn tí wọ́n wà kí wa táwọn gba kíkí ni, eléyìí ṣẹ̀ríà níta àgbàlérò nínú ṣẹ̀ríà, nítorí náà ìbádà lòun. Ọ̀nà tí ó fi wá rọrùn fáwọn èèyàn, pàápàá jùlọ lákòókò tá a wà yìí, àwa tá a jẹ́ fámílì òkú kájọ wà lójú kan náà, ìrọ̀rùn ní fáwọn ẹni tí wọ́n fẹ́ wá ṣe táàzíyà, àwọn tí wọ́n fẹ́ wá bá wa ṣe ìkẹ́dùn. Torí pé tí gbogbo wa lè wà nílé ẹnì kọ̀ọ̀kan wa, bóyá ọmọ ẹni tó kú nísìn àwa mẹ́wàá ni, ẹnìkan sì fẹ́ kí gbogbo àwọn mẹ́wàá yìí, ẹnìkan ń gbé, bóyá ẹnìkan ń gbé ìsàlẹ̀ general, ẹnìkan ń gbé kí owó dé, ẹnìkan ń gbé bóyá òkè bèbí, bóò ló ṣe fẹ́ kí gbogbo wọn? Ṣùgbọ́n tí gbogbo wọn bá ti pẹ́ tó ọdún bá dago 9 o, á jọ pàdé family house o, nítorí àwọn tí wọ́n máa wá kí wa, á rí pé ìrọ̀rùn ni yóò máa jẹ́ fáwọn tí wọ́n wá kí wọn. So ìpéjọ wọn yún àṣà ni. Ṣùgbọ́n ìgbà táàzíyà, ìgbà kíkẹ́ àwọn tí wọ́n máa kí wọn yún, làṣẹ kàpẹ́lẹ̀ yẹ ẹ̀sìn ni, ẹ̀sìn ni táàzíyà yẹn, gbígbà táàzíyà yẹn ẹ̀sìn ni. Ibn Baz rahimahullahu ta'ala, wọ́n ti bi wọ́n léèrè pé kí lẹ rí sí ká jókòó, ká àwa tá jẹ́ mọ̀lẹ́bí òkú ká máa gba kíkí àwọn èèyàn. Sheikh Ibn Baz pé la a'lamu ba'san fi man nazalat bihi musiba bi mawti qaribin aw zawjatin wa nahwi dhalika an yastaqbila al-mu'azzina fi baytihi fi al-waqt al-munasib li'anna at-ta'ziya sunnah واستقبال المعزين مما يعينهم على أداء السنة، وإذا أكرمهم بالقهوة أو الشاي أو الطيب فكل ذلك حسن. Mo ما ka ọ̀rọ̀ yìí ni, mo má ka ọ̀rọ̀ yìí jáde ni. Imam Sheikh Ibn Baz wọ́n ní àwọn orin tó burú, àwọn orin tó burú pé ẹni tí mùsíbà ṣẹlẹ̀ sí pẹ̀lú kú èèyàn rẹ̀ kan, bóyá bàbá ni àbí màmá àbí ìyàwó rẹ̀ ló kú, àbí ẹ̀gbọ́n rẹ̀ ni àbábúrò rẹ̀ ni, Kò sí tó burú bí pé kó sílẹ̀kùn ilé rẹ̀ kó máa pa káwọn èèyàn máa wá kí ní àkókò tó bá fi lè rọrùn. Àkókò tó bá fi lè rọrùn, bóyá lẹ́yìn àlásàrí ni, yóò gba iṣẹ́ rẹ̀ lọ́wọ́ àrọ̀ bẹ̀tẹ̀ lẹ́yìn àlásàrí, àbí yóò jí láàárọ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn àkẹ́ńbí bílẹ̀ Haúsá bí láti àárọ̀ sago 9 sago 10, ẹwà kí ọba dago 10, oníkálukú gba iṣẹ́ rẹ̀ lọ. Kò sí tó burú mbẹ̀. Wọ́n nítorí pé ká ṣe táàzíyà, kábàyàn kẹ́dùn òkú, ká kí súnà ni, súnà ni. Ẹ wá gbọ́ àfọ́ àkànmọ́gbọ́ tí ń sọ wípé Ibn Baz sọ pé kódà ò lè fún wọn tíì. Ẹ pé bá ṣe sọ̀rọ̀ yẹn nìyẹn pé ó lè gbé tíì fún wọn, kí wọ́n lè burú bí káwọn náà ká gbẹ́kọ̀ fáwọn èèyàn, ká gbé àmàlà fáwọn èèyàn, bí wọ́n ṣe sọ bá ká gbẹ́kọ̀ fáwọn èèyàn. Ẹ jẹ́ kí n dáhùn láàrin yẹn. Ibn Baz sọ pé wa idha akramahum bil qahwati, tó bá pọ́n wọn lé pẹ̀lú alqahwa. Alqahwa ń tá a lè pèlé dé èbó ní kọfì. Alqahwa, tó bá pọ́n wọn lé pẹ̀lú kọfì, awi ṣáàyí, àbí pẹ̀lú tíì, gbàdúkọ́ bẹ̀ ṣáàyí nìkan, àbí tó bá pọ́n wọn lé pẹ̀lú tíì, awi tíìb, àbí pẹ̀lú lọ́fíńdà. Tó bá pọ́n wọn tí wọ́n wá kílé pẹ̀lú gáwà tá a mọ̀ ní kọfì, àbí pẹ̀lú tíì ṣáàyí, àbí pẹ̀lú atib lọ́fíńdà, fa kullu dhalika hasanun, pé ń tọ́ dáa ni. Ẹ dákun, ẹ̀rí dàbí pé ká máa mú kan lé olókùn, ká máa jọ̀ọ̀lẹ̀, ká máa jẹun. Káàtì ẹ̀ ní Ibn Baz sọ bẹ́ẹ̀, Ibn Baz sọ bẹ́ẹ̀ aláàkọ́ná, ànábì tọ́lọ́ ọ̀rẹ́ sí wa kì í ṣe Ibn Baz ni, ṣùgbọ́n pẹ̀lú pé tí Ibn Baz sọ yẹn náà kò sí tó burú mbẹ̀. Àmọ́ kéèsè bá fà yẹn ṣe fẹ́ lò pé a lè máa jẹun lé olókùn. Wọ́n ní kò sí tó burú mi kéèyàn sílẹ̀kùn lé rẹ̀ fún àwọn tí wọ́n á máa kí nítorí ẹni tó kú fún. Tó wọ́n fi lè wá wá tí wọ́n wá kí, kò sí tó burú mi kọ́kùn wọn lé pẹ̀lú algahawa. Algahawa kọfì ní lọ́dọ̀ Lárúbáwá, ìntà àkọ́kọ́ máa fi pàdé àlejò ni, kò sínú oúnjẹ. Ìntà àkọ́kọ́ máa fi pàdé àlejò tó wá fi lè ti wọlé, kódà kó tó jókòó. Ẹ máa àwọn lọ́ba lọ́ba àwọn yìí tí wọ́n ti fi lè wọnú hall kan tí wọ́n fẹ́ ṣe mítìn kan, àwọn kan ti máa gbé fún wọn kó tó yà kéèyàn tó jókòó. Wọ́n dà gẹ́gẹ́ bí kéèyàn wọ́n wá kọkàn bomi fún un. Lọ́dọ̀ títí wọn, ohun àkọ́kọ́ tá àkọ́kọ́ máa fi pọ́nyàn lé òun náà ní gahawa. Kọ́ọ̀pù kékeré báyìí ni ẹnu kọ̀ lọ́wọ́, kọ́ọ̀pù kékeré kọ̀ lọ́wọ́ ni wọ́n máa fi gbé fún yàn. Díẹ̀ ní báyìí kọfì ní díẹ̀ ní gáwà yẹn, díẹ̀ ní wọ́n fún. Má ti fún ẹyọ kan méjì ó ti tó, torí pé máa jẹ́ kí ara èèyàn yá ni, máa jẹ́ kí ara èèyàn ní nishat. Torí náà gáwà èso oúnjẹ kìí ṣe bí bàbá yẹn ṣe tú. Then tíì tí wọ́n wí, àwọn ṣáàyì táwọn àpẹta wọ́n lè po tíì fún wọn, wọ́n lè po tíì fún wọn o. Lọ́dọ̀ àwọn alárọ́báwá tí iná ń bẹ nínú tí èèyàn bá fi lè jókòó, tálejò bá fi lè jókòó, tí yóò bù fún kọ́ọ̀pù rẹ̀ jù báyìí lọ. Wọ́n àtàhádà ẹni tó bá gbélé Lárúbáwá tó sọ pé Lárúbáwá mu tíì, irú tíì tẹ́ ń sọ, irú tíì tí Sheikh Bin Baz sọ bíbí kejì kọ́ọ̀pù yìí lọ. Bóò ló ti ṣe fara jọ ẹ̀kọ́ táfà yẹn tú sí? Kìí ṣe tá à ń jẹ, tá à ń mú, tá à ń yó, kìí ṣe tí ká po tíì yẹ ìgbésẹ̀ wí kẹ́kọ̀ọ́ po tíì táwọn pẹ́ Ibn Baz ní kò sí lọ́gbọ̀n pé ká po tíì fún wa. Àtàwọn náà bá fi lè pò kọ́ fún àwọn èèyàn, ẹ̀kọ́ yàtọ̀, oúnjẹ lẹ̀kọ́, eléyìí sì ni kìí ṣe oúnjẹ. Nǹkan téèyàn kan ọ̀ràn mu kìí ṣe gbé yẹn, ẹlòmíràn rí pé kìí mu gáwà. Ẹ̀wọ̀n kọ́ra wọn máa béèrè gáwà àwìṣàì ní tí wọ́n kàn máa sáré. Ohun àkọ́kọ́ tí wọ́n máa gbé fàlejò pé bóyá kọ́kọ́ mú kára rẹ̀ lè bá yá, bóyá ń bọ̀ ó ti rẹ̀, bóyá ó ti làágùn kó tó dé, pé ẹ níta fi kọ́kọ́ sàpọ́nlé rẹ̀ ni. Ibn Baz sọ pé kò wá sí ní tó burú ń bẹ̀ tó bá lè pọ́n wọlé pẹ̀lú gáwà tá a mọ̀ sí kọ́fì, àwọ̀ ṣáì tá a mọ̀ sí tíì, gbẹ́gẹ́ báyìí sọ pé kọ́ọ̀pù rẹ̀ jù báyìí lọ lọ́dọ̀ àwọn Lárúbáwá. Àwọn tíìb, àtíìbù tí wọ́n gbà lérò náà ní lọ́fíńdà, kìí ṣe bóyá lọ́fíńdà tí wọ́n gbà lérò kìí ṣe tí wọ́n máa fi sára bá àṣẹ fi sára yìí. Al-oud ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ tèéfín ni, igi ni. Àlejò kọ́kọ́ wọlé báyìí, wọ́n ti àwọn èédú tí wọ́n ti fi ẹ̀gún náà tí wọ́n dẹ igi òdì yẹn sí títí lọ́fíńdà yẹn sí, tó ṣe pé èèyàn náà èèyàn wọ́n kì bọ̀ náà àárín aṣọ èèyàn tí èèyàn bá fi lè wọ júbà báyìí, èèyàn ọ̀rá gbé báyìí, èèyàn gbé kí èéfín rẹ̀ kọ́ wọnú ara aṣọ náà. Àbí ẹni tá fi lè wọ ìborùn shimak, ìborùn wọn aráwà ni, Wọ́n fi ti báyìí ní lábẹ́ aṣọ pé kéèyàn fi gbóòórùn, kéèyàn náà kó fi kóòrùn dáadáa fi wà lára rẹ̀. Gbogbo ẹ̀ àpọ́nlé ní lọ́dọ̀ Lárúbáwá. So wọn ò sọ ní sọ pé báyà pọ́n fáwọn èèyàn ló ń jẹ, wọ́n sọ ní sọ pé wala ba'sa. Wọ́n ní wa in akramahum wa idha akramahum, kó fi pọ́n wọn lé ní kìsì pé an yut'imahum, kìsì pé kó fún wọn jẹ kí wọ́n yó. Wa idha akramahum bil gahwa, tó bá pọ́n wọn lé pẹ̀lú algahawa aw ṣáì, àbí pẹ̀lú tíì tàmà títí Lárúbáwá ṣáì, aw atib, àbí pẹ̀lú lọ́fíńdà, àbí ọdún mi gbà mí lọ́fíńdà mi tí wọ́n ra kan síyàn lọ́wọ́ alẹ́yìn ọwọ́ lẹ́yìn ó fi ra ọwọ́ ní tí wọ́n bá fi lè bá wọn lálejò. Àmọ́ kí ẹ̀sẹ̀ ti spray tá a máa pín. So àyídà kọjá pé ti tèéfín àti tèé tí wọ́n kì bọ́ ní ègún náà, igi tí wọ́n fi sínú ègún náà tí ó rùn, tí ó mú ọrùn dáadáa jáde, àbí tí wọ́n fi nùyàn látọ́ dàbí mọ́yìn báyìí tí wọ́n fi nùyàn lọ́wọ́ ẹ̀yìn ọwọ́ àbí látàlẹ́ ọwọ́, kéèyàn fi pa ara, kéèyàn náà fi pa irùngbọ̀n rẹ̀. Gbogbo eléyìí àpọ́nlé ní lọ́dọ̀ Lárúbáwá. Àfi táfà tí wọ́n fi lè ń sọ̀rọ̀ yóò bá fi lè mọ Lárúbáwá, ó sì dá mi lójú pé wọ́n mọ Lárúbáwá, ṣùgbọ́n wọ́n gbé wá fún wa lọ́nà tó ṣe pé ìfẹ́ ní wà ń bẹ̀, pé táwa náà bá fi lè pò kọ́. Kì í ṣe tí Sheikh Bin Baz gbàgbà lérò nù mọ mọ̀ọ́mọ̀ mẹ́lẹ̀ yìí wá ni, nítorí pé àwọn kan sọ pé Sheikh Bin Baz gan wọ́n là lè po tíì ibi tí wọ́n ti gbé sọ ni. Torí náà eléyìí ọjọ́ bó ti ṣe jẹ́. Torí náà kò sí tó burú ń bi káwọn ẹni tó kúkú fún kí wọ́n jókòó láti máa gba kíkí àwọn ẹni tí wọ́n máa kí wọn. Tájíyà tí wọ́n sì wá ṣe ìjọsìn ni kí wọ́n kí wọn, kí wọ́n bá wọn kẹ́dùn, kí wọ́n ṣàdúrà fókù, kò sí tó burú bíbẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ gbé níbi àdúrà gẹ́gẹ́. Àdúrà tá a máa ṣe fókù, Ọlọ́run bọ́ fọ̀run kẹ́, Ọlọ́run ó foríjì. Àmọ́ ẹ̀ka kúrò Allahu, àbí ẹ̀ka dàláìlù, àbí ẹ̀ka alukur'an, gbogbo eléyìí ò sí nínú sunna Nabi wa Muhammad. Torí pé jọ́sìn ni, gbogbo jọ́sìn sì ní bùkátà sí ẹ̀rí. Sọ́wọ́n ní kakúrò Allahu fókù ni, ẹwọ́ ọmọ o, àmọ́ ibi táwọn ẹbí gbé kakúrò Allahu fókù kankan. Tó bá sì wẹ̀ mẹ́rin rẹ̀ wá. Káka ẹdúró ní gbogbo àdúrà tá a máa kà, gbogbo àdúrà tá a máa ṣe, tá a bá ṣe táwa ní kàkà ìsájà sí, àbí kàkà iná àtẹná sí, àbí kàkà alámtàrà káyébà sí, gbogbo eléyìí la asla lahu, kò nípìnlẹ̀ nù ṣẹ̀ríà, àdádálẹ̀ ní gbogbo ẹ̀. Tó wà láyé ṣàdúrà, á ṣàdúrà náà ní Ọlọ́run bá gbàdúrà wa, Rabbana taqabbal minna, Rabbana atina fid dunya hasana. Káti ẹ̀ wá ní afẹ́ ka áyà kankan fi ṣe àtẹ̀gùn lọ́sọ́dọ̀ Ọlọ́run ọba, á kọ́kọ́ kà náà ní ká tó tọrọ ní ta fẹ́ tọrọ. Kìsì pé tọrọ tá wà ní ẹ̀ka lé ókè, ó ní ìyẹn tí ó fi fò sókè. Ànábì ò ṣe léyìí, àwọn sàhábà ò ṣe. Torí náà kò sí ti ń jẹ́ bí ẹ̀. Kátó wọn bá fẹ́ sọ Alukurani kalẹ̀ nítorí pé kúkú àbí dàláìlù khairat, kò nípìlẹ̀ o, kò nípìlẹ̀ nínú ṣẹ̀ríà, kò nípìlẹ̀ nínú ṣẹ̀ríà, ṣùgbọ́n kò nípìlẹ̀ nínú ṣẹ̀ríà. Àbí ká tiẹ̀ wá ní abẹ́sẹ̀ fìdáwù, gbogbo ń tẹ́rí ẹ pé afẹ́ ra kalẹ̀ kúò lọ́wọ́ Ọlọ́run, àbí afẹ́ ra kalẹ̀ kúò lọ́wọ́ ìyà Ọlọ́run, eléyìí náà ò nípìlẹ̀ nínú ṣẹ̀ríà, kò nípìlẹ̀ nínú ṣẹ̀ríà, kò nípìlẹ̀ nínú ṣẹ̀ríà. Ààrẹ rẹ̀ nìkankan kúò lọ́wọ́ ìyà, torí fìdá kára àyàn kúò lọ́wọ́ ìyà ni. Ààrẹ rẹ̀ nìkankan kúò lọ́wọ́ ìyà, fi ká tọrọ kọ́lọ́ ọba kó ṣàánú ẹni náà. Gbogbo ẹ̀ kò nípìlẹ̀. Gbogbo àwọn ọ̀nà kan ni tó sì pé àwọn àdádálẹ̀ ni àwọn tí wọ́n dálẹ̀ fi dálẹ̀, wọ́n ní lẹ́nìyàn tó dáa, ṣùgbọ́n ti di ọ̀nà táwọn kan fi ń kówó jọ. Àbí káwọn tá a jẹ́ ọmọ olóòkú tó ní pọ́ kúkú fún wa, káwa máa dáwó fáwọn àfáà kan, gbogbo àdádálẹ̀ ni, gbogbo àdádálẹ̀ ni. Hadith tí ẹni tó bá nàbí sọ́lá pé màmá òun sọ̀rọ̀ lè ṣe sàárà fún, sàárà lànàbí ní ká ṣe. Wọ́n sì ní ètò fi ń dáa jù náà ní saqiyul ma, mímọ fáwọn èèyàn lómi mu, bí ká gbẹ́ kànga.
Àbí ibi tí ọmọ àwọn èèyàn bá ti gbé lómi, tá a bá lọ́kọ̀ omi gbogbo gbà kó máa gbómi lọ. Tàbá sọ pé oúnjẹ lẹ́fẹ́ fún àwọn èèyàn náà, á wọ àwọn ẹni tẹ́bi ń pa ni, kì í sí pàǹtí tí wọ́n wá dọ̀ wa táwa máa pé oúnjẹ táwa máa dẹ̀ pa ń ṣe ìnáwó. Òkè inú wa ń dùn pé kúkú ìwọ náà kú. Ikú la pé ẹ̀wọ̀n àwọn èèyàn máa sọ, wọ́n máa jẹun, wọ́n máa jẹ́ka. Eléyìí haramun, àdáda rẹ̀ ni lóòkọ̀ ẹ̀sìn, kódà lóòkọ̀ àṣà, torí pé ọ̀tàkó làákà èèyàn kú inú yẹn ń dùn. Torí náà kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Torí náà gbogbo àdúrà tá a bá ṣe fókù, àwa tá a jọ mọ ẹni tó kú gangan ló gbèrú jù. Rabbi ighfirli wa liwalidayya warhamhuma kama rabbayani saghira. Ọlọ́run bá ṣàforíjì fún mi àtàwọn òbí mi méjèèjì, bá mi kẹ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe rè mí nígbà kéke. A máa ṣàdúrà fáwọn òbí wa ní gbogbo ìgbà. Lẹ́yìn wa gbà náà, ọ̀rọ̀ nípa àdúrà ọjọ́ kẹta àbí àdúrà ọjọ́ keje àbí àdúrà ọjọ́ kẹẹ̀ẹ́dógún, gbogbo ẹ̀ náà ló kún bẹ́ẹ̀. Àdúrà ọjọ́ kẹjọ, àdúrà ọjọ́ kẹta, àbádúrà ọjọ́ kẹjọ, àbí tijọ́ kẹẹ̀ẹ́dógún, àbí togójì ọjọ́, àbí tọdún kan, èyí tí ìmáàmù fẹnubà tó di fìtínà. Ẹ wá gbọ́ báyìí. Kò nípìnlẹ̀ nínú ṣẹ̀ríà. Ẹnìkan wá bá Sheikh Bin Baz, wọ́n ní téèyàn bá kú fáwọn nílùú àwọn èèyàn wọn a máa dáná lẹ́yìn ìjọ kẹta, tó sì pé àwọn ẹni tí wọ́n jẹ́ fámílì ọ̀wà péjọ. Kódà àwọn tí wọ́n wá láwọn ọjọ́ àkọ́kọ́ ọ̀hún, ìjọ kejì wọn wá, wọ́n ti wá sọ di àṣà pé ìjọ kẹta ni ó pàtàkì. Wọ́n ní ọjọ́ tí wọ́n máa péjọnu láti jọ kẹ́dùn, gẹ́gẹ́ bí wọ́n wá wá tí wọ́n pọ̀. Yóò dàbí pé wọ́n ń ṣe ìnáwó. Yóò dàbí pé wọ́n ń ṣe ìnáwó. Sheikh Bin Baz, ìdáhùn tí wọ́n dáhùn ó náà ní pé eléyìí ọ̀tọ̀. Wọ́n ní eléyìí ọ̀tọ̀ nínú ṣẹ̀ríà. Wọ́n dàbí ní pé à ń ṣe àjọyọ̀ nítorí ẹni tó kú nù. Kò tọ́ ká dáná, pàápàá jùlọ àwọn tó kúkú fún ní ọjọ́ tí wọ́n kú, àbójọ́ kejì, àbọ́jọ́ kẹta, kódà àbọ́jọ́ kẹwàá, àbíjọ́ 40 ọjọ́, àbí lẹ́yìn ọdún kan káwá ní oúnjẹ láfẹ́ fi kọ́lá pé àwọn èèyàn kan wá jẹun. Wọ́n ní gbogbo eléyìí ń bẹnu al-a'mal al-jahiliya. Ṣùgbọ́n tẹ́pẹ́ àwọn èèyàn tí wọ́n máa wọ́n wá ń gbogbo gbàtẹ́ tó jẹ́ fámílì, kò sígbà tí wọ́n wá tó ní bá wọn sóúnjẹ. Àmọ́ ká sóúnjẹ pàtàkì kan gẹ́gẹ́ bí gbẹ̀gìrì òkú àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọn ní eléyìí kò tọ́nu ṣẹ̀ríà. Wọ́n ní tọ́tọ́nù ṣẹ̀ríà ni pé tó kù bá fi lè kú fún yín, àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí yín àbáwọn tí wọ́n jẹ́ alámúlétí yín, kí wọ́n sóúnjẹ kí wọ́n gbé wá fẹ́yìn tó kù kú fún kẹ̀ẹ́jẹ́. Àbáwọn àlejò yín kan tí wọ́n wá láti jìnnà jìnnà, ẹ̀yin ò lè ráyè dáná fún wọn, wọ́n sá sì jẹun. Wọ́n jẹ́ pé àwọn alámúlétí yín àbáwọn kan náà, àwọn fámìlì wọn àgbóúnjẹ fúnrú àwọn àlejò tí wọ́n wá láti jìnnà jìnnà tí ò lè rọrùn fún wọn láti rí nǹkan jẹ. Kìí sẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ kókò kaná fún wọn, àwọn alámúlétí yín àgbà àwọn fámìlì yín mi, àwọn ni wọ́n gbóúnjẹ wá fún wọn.
Tí wọ́n jẹ gẹ́gẹ́ bá Nàbí Muhammad sallama tó sọ fún wọn pé isna'u li ali Ja'far ta'aman, ẹ̀sọ́ oúnjẹ fún ali Ja'far, innahu fa innahu qad atahum ma yushghiluhum, torí pé tó ti kọ́ ìròjú bá wọn, ó ti dé bá wọn, ẹ̀sọ́ oúnjẹ fún wọn. Nítorí náà, ibẹ̀ ká tó wá péjọ pé à ń ṣe àdúà.